When I did the way you said I did, he was doing as if strong.
You don't have to act stubborn with them.
Yes, sir.
You just have to be calm with them.
I did it like that.
Hot and hot will just become hot.
Yes.
Brother, brother, good afternoon. We are from the Jehovah Witness Church of Christ.
Wá, ẹ má gbé yẹn wá o. Wá, wèrè wà lójú mi o, wèrè wà lẹ́jẹ̀ mi o. Wá, bá fa wèrè, má gúnyà yín pa o. Ẹ ọlọ́run ní wèrè.
Them, you know. So, brother, you see,
Ah, ó dà pé o ti fẹ́ tẹ́. Ọlọ́run, ó fẹ́ tẹ́, ẹni fẹ́ tẹ́.
Wá, ìwọ wèrè gan. Ah, àdẹ̀ǹbẹ̀ sàn kéékèèké rẹ̀ ṣe bí wèrè. Máa bá yí ẹ̀jẹ̀ sí tó pé. Jésù mà ló gba díẹ̀ lọ́wọ́ wa. Jésù ló gba díẹ̀ lọ́wọ́ wa. Èmi kọ́ ọmọ ọgbọ́n ni mí. Wá, ọmọ ọgbọ́n ni mí.
Wà á tẹ́ o.
Wà á gba Jésù. Wà á gba Jésù.
Owó ẹ̀mí o.
Bring out our pamphlet and give it to him.
Jẹ́ kí n lọ, jẹ́ kí n dé.
Give him our pamphlet.
Jẹ́ kí n lọ, jẹ́ dé.
Give him our pamphlet. Ó ṣe dúró, idiot. Brother Pius, you just have to be cool with them. Hot and hot cannot make cold. So this life, ó máa ní sùúrù gan ni. Brother Pius, what happened? Brother Pius, come, let us talk about it.